Elisha Abbo, ṣe é mọ̀ Elisha Ishaku Abbo, aṣòfin kan ní Nàìjíríà. Ó sọ̀rọ̀ kan, Kwankwaso sọ̀rọ̀ kan. Àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC gbégbèsè kan lánàá. Àwọn kan bínú sí Tinubu. Àjọ akọ̀wé jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tá a mọ̀ sí HURIWA, àwọn náà ń bínú jọjọ, wọ́n sì sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo làwọn sọ? Kí gan ló dé, kí sì ló ṣẹlẹ̀? Fídíò ohun tí Kwankwaso sọ, ẹ rí, má fi hàn yín lórí ètò yìí. Ẹ kú kalẹ̀ síkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́mbẹ́yẹ́kẹ́ sì lẹ tún pè mí lónìí lónìí. Ẹ tún wò ó, ẹ sì tún gbọ́ lónìí Bẹ́mbẹ́yẹ́kẹ́. Àwọn àlàkalẹ̀ kan wà tá a jọ fẹ́ kájọ yànnàná, ká tún jọ yírí ẹ̀ wò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ìkànnì yìí, bá a bá ṣe ń máwọn ìròyìn wá la máa tún mú àwọn ètò kan wá fún yín láti lè jẹ́ kẹ́ ẹ mọ̀ kí ló tún lọ láwọn àwùjọ wa. Ọ̀pọ̀lọpọ̀ á dúró títí ọkàn wọn á sì gbọgbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ á dúró títí wọ́n á sì bẹ̀rẹ̀ sí ronú lórí ipò tí nǹkan dé dúró. Mo rẹ́lòmíì tó ń ṣẹ́jú tó sì tún ṣomi lójú pòròpòrò. Kí nìdí abájọ? Ó wo ibi a ti ń bọ̀, ó wo ibi a dé, ó sì tún wo ọjọ́ iwájú ni. Ohun tó fà á gan-an nìyẹn tọ́pọ̀lọpọ̀ fi ń wò pé irú kí leléyìí, pàápàá fórílẹ̀-èdè tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kọ́kọ́ mọ́rọ̀ yìí wá látọ̀dọ̀ Kwankwaso, ẹni tó jẹ́ olùdíje wọn nínú ẹgbẹ́ òṣèlú NNPP, New Nigeria People's Party. Ó sọ̀rọ̀ kan, fídíò yẹn sì wà níta. Kí ni tó sọ gan? Ó sọ wípé ó ń dẹ̀ nífẹ̀ẹ́ Tinubu o, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń díje fúnpò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Kò fi mọ́ síbẹ̀ nìkan, ó tún sọ àwọn ọ̀rọ̀ kan. Ó wí pé ìbádẹ́ẹ̀dá o, tàbí ẹni tó bá súnmọ́ lè sọ fún un wípé ó yẹ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó tètè lọ ṣètọ́jú ara ẹ̀ lásìkò yìí, wípé bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kọ́rọ̀ nǹkan pakasọ nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2023. Nínú ìpolongo ìlàkàkà fún ipò náà, ó ṣàlàyé àwọn ọ̀rìn kíníwín ọ̀rọ̀ kan. Ṣé bí gbogbo wa la kúkú rí nígbà tí wọ́n gbé e wọlé, tí wọ́n sì yàn án gẹ́gẹ́ bí ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú APC, nígbà tí wọ́n ń gbé àsíá lé lọ́wọ́, ọwọ́ rẹ̀ àti gbé kinní tà ń wí yìí, ìyẹn àsíá, ó ń ṣe apá kan jà mọ́ bákan. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ń lọ gan, bí à ń lọ gan kọ́ nù. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ, àwọn kan sọ pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, àwọn kan sì rí bíi pé ìwọ náà ń díje, gbẹ́nu ẹ sọ́hùn, ìwọ náà ń díje ló ṣe ń fọgbọ́n sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde lẹ́nu. Ẹ wá gbọ́, ǹjẹ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n wà nínú ọ̀rọ̀ yẹn bí? Màá farabalẹ̀ kọ́kọ́ jẹ́ kẹ́ ẹ wo fídíò yẹn ná, kẹ́ ẹ wo kí ló wà ńbẹ̀ gangan, kí ni tí Kwankwaso ń sọ. Kódà nínú ọ̀rọ̀ yẹn, nígbà tó ń lọ sọ́wọ́ òpin nínú fídíò náà, ó sọ̀rọ̀ kan jáde tó ti ń sọ wípé ẹ fẹ́ gbọ́, òun lè lẹ́yìn òun, òun tún lè sọ pé Tinubu ló tún kàn, pé Tinubu gan ó yẹ lẹ́ni tó yẹ kó débẹ̀. Ìyẹn bẹ́ẹ̀, ẹ jẹ́ ń sì kọ́kọ́ mú yẹn dúró ná. Ó gbọ́ tìta, ó jókòó. Lánàá la gbọ́ròyìn kan tó ní í ṣe pẹ̀lú àwọn gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n bínú tán, wọ́n fárígá, wọ́n ní láyé àwọn ò faramọ́ Shettima eléyìí tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó mú gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ igbákejì rẹ̀ nínú ètò ìdìbò sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n fárígá, wọ́n bínú, wọ́n gbéra pa. Ó dọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari, wọ́n lọ ṣèkíní ọlọ́yàyà fọdún fún un. Kò wá mọ́ síbẹ̀ nìkan ńgbà tí wọ́n dọ̀dọ̀ ẹ̀, wọ́n jọ jíròrò wípé wá ń bí. Wọ́n ní ọ̀nà oko a máa padà ábèlè ń tà sí ọ̀nà ẹnu, nítorí panuda panuda làárọ̀ kọ́, panuda panuda làárọ̀ àdá. Ọ̀rọ̀ ìmọ̀ yí padà nígbà tí wọ́n ṣèpàdé tán pẹ̀lú ààrẹ Buhari. Ńgbọ̀ ya wọn padà jáde bóníròyìn sọ̀rọ̀, wọ́n ní ṣe fẹ́ gbọ́, Àwa gan ti faramọ́ tán o, afaramọ́ gidi lọ́rìn kí ni wín àjọmọ́ wa ni nípa ọ̀rọ̀ Shettima. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, Shettima ilẹ̀nu ti ń kùn kiri nígboro ayé, lọ́tùn lósì ni wọ́n ti ń pè é lóko. Gbogbo yín náà lẹ ti ń rí jákèjádò ojú òpó ayélujára níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa Shettima wípé àwọn kan tiẹ̀ ń sọ, wọ́n ní kíni òun gan-an ni bàbá àṣàlẹ̀ àwọn olùdásílẹ̀ tó mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Ọ̀rọ̀ yìí kọ́kọ́ di nǹkan míì táwọn èèyàn wò wípé irú kí wá leléyìí. Ṣùgbọ́n ṣe sì mọ̀ pé wọ́n ní bójú ò bá rí ẹnu ò lè sọ. Ṣáwa fẹ́ sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń sọ̀rọ̀ yìí wọn ò mọ rí ní tó jọ fìrífìrí ẹ̀ pẹ̀lú Shettima bí? Ìyẹn tún gbọ́ tìta òjókòó. Àjọ akọ̀wé jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tá a mọ̀ sí Human Rights Writers Association of Nigeria, RIWA, wọ́n sọ̀rọ̀ kan. Wọ́n sọ wípé ṣe é fẹ́ gbọ́, ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní ẹgbẹ́ tí wọ́n lè pè ní ẹgbẹ́ agbésùmọ̀mí ni. Ọkọ̀ yín lómi inú ń tán sọ ni wọ́n sọ ni nínú ìròyìn tí àwọn ìròyìn gbogbo sì gbé. Kí ló rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ tó fi sọ̀rọ̀ ẹ̀ jáde? Ìyẹn àjọ náà. Àjọ yẹn yànnà ní àwọn nǹkan kankan. Wọ́n wí pé ǹjẹ́ ẹ rí bí gbogbo ètò nǹkan ṣe ń lọ? Ẹ wo ìlànà tí wọ́n ń gbé nǹkan gbà. Táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá wá rírú ẹ̀ tó wá jẹ́ pé ibẹ̀ gan ni wọ́n tún wá tọrun ara wọn bọ̀. Wọ́n ní ṣe rí pé jẹgbẹtẹ ó dé tí ó tó mú nǹkan tẹ́. Ìyẹn túmọ̀ sí wípé ṣàkún bí ipò nǹkan ṣe ń lọ, àwọn ẹgbẹ́ akọ̀wé jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn wípé àwọn ò faramọ́ bẹ́ẹ̀ pé wo ni ti Muslim Muslim ticket. Wọ́n sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ nínú ìròyìn yẹn táwa kà, ṣùgbọ́n ibi ọ̀rọ̀ wa ń lọ gangan lélẹ́yìí, gbogbo àwọn ìfapájánú tó wáyé yìí, àwọn kan ní kì í ṣe yẹn gan ló yẹ ká máa rò báyìí, bí kò ṣe ọ̀nà láti mú kí nǹkan túbọ̀ máa gún fórílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n ẹ dákun, ẹ sọ fún mi o, gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí, ṣe é rí i pé ó túbọ̀ ń pele mọ́ sí ni, ó ń peléke sí ni? Kò sì tíì sí àwọn ẹ̀rí àrídájú tá a ti ń rí tó lè sọ fún wa wípé ìrètí ṣì ń bọ̀, tó ń fi hàn wípé gbogbo nǹkan yìí á padà dúró. Ṣe bá a rí gbogbo àkọọ́lẹ̀, a rí gbogbo bí ipò nǹkan ṣe ń lọ láwùjọ wa. Ìyẹn bẹ́ẹ̀, lára irú àwọn tó ṣokùnfà ọ̀rọ̀ tí eléyìí tí àjọ akọ̀wé jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tá a mọ̀ sí RIWA tí wọ́n sọ yìí náà ló bí ohun tí Elisha Ishaku Abo tó sọ. Nígbà tí ó sọ̀rọ̀, ó wí pé kí ni? Ó ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ní ó yẹ kó rántí jọ́ kìíní àná nígbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà báyìí, ìyẹn ààrẹ Muhammadu Buhari, tó fẹ́ díje fúnpò ààrẹ. Ó ní bí wọn ò bá gbàgbé nígbà náà, ó nígbà tó fẹ́ díje fúnpò ààrẹ, ó ló ṣe bẹ́ẹ̀. Tinubu wá pé èmi ni mo fẹ́ ṣe gbákejì. Ó ní ṣùgbọ́n ààrẹ Buhari ò gbà fún un. Ó sọ pé mọ̀jà ṣe bẹ́ẹ̀ o, èwo ni ti Muslim Muslim ticket rọ, mọ̀jà ṣe bẹ́ẹ̀, jẹ́ ká mú ká pín in láàrin ìkan gbọ́dọ̀ jù kan. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, Elisha Abo sọ pé àá gẹ́gẹ́ bó ṣe jí ọ̀rọ̀ wọn mọ́ gbìmọ̀ ìpolongo fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti kọ̀wé fi ipò yẹn sílẹ̀ kúrò lára gbìmọ̀ náà wípé òun ò ṣe mọ́, nítorí pé wọ́n ti ń fún lóríṣiríṣi ọ̀rọ̀ àmọ̀ràn ṣáájú tó yẹ kó tẹ̀lé, kò tẹ̀lé. Àìdẹ́tì dépò rẹ̀ tí ó sì tẹ̀lé àwọn ìmọ̀ràn tí wọ́n ń fún yìí, kí lẹ̀rí máa jẹ́ mi ìṣó wípé tó bá dépò náà yóò gbọ́n táwọn aráyé tàbí ẹkún aráyé tí wọ́n ń sọ. Elisha Abo bínú tán, ó fárígá. Aṣòfin kan ní ọ̀dọ́mọkùnrin sì ní eléyìí tí kẹ́ lè rántí ẹ̀. Ṣe ti rántí aṣòfin kan gbà kan tó jẹ́ wípé ó kọ́ àwọn ọmọbìnrin kan lẹ́yìn yẹ́yẹ́yẹ́, ó wọ ilé ibi wọ́n ti ń ta àwọn nǹkan tó jẹ́ ohun ìṣeré ìfibáraẹnilòpọ̀, àwọn tọ́yì ìbáraẹnilòpọ̀. Ẹ má jẹ́ fi gbogbo ẹnu pé ó ti yé yín.
Ó sọ̀rọ̀ lórí eléyìí. Àwọn kan ní ṣé ẹ rí i pé ipò nǹkan ó ń pa ká sọ lọ rèé, ṣùgbọ́n ibi tá à ń lọ gan kọ́ nù. Ẹ jẹ́ ká tún wá padà wá sínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Kwankwaso tó sọ. Ó sọ wípé ààrẹ Muhammadu, ó sọ pé Bọ́lá Ahmed Tinubu kó tètè lọ tọ́jú ara ẹ̀ náà o, nítorí wípé kò ní dáa kéèyàn máa finá sórí òrùlé sùn. Èrò tiyín lórí ẹ̀, ṣùgbọ́n ẹ kọ́kọ́ wo fídíò yìí ná. Bẹ́ẹ̀ bá ti wò ó, ìgbà yẹn gangan lẹ́ẹ̀tọ́ mọ kí ló ń lọ lápá bẹ̀ nípa ọ̀rọ̀ ti Kwankwaso, ohun tó sọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má wàá gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ máa subscribe náà. Ẹ subscribe sí Bembeyeke TV. Tẹ́ bá ti subscribe sí Bembeyeke TV tán lórí YouTube yín, ẹ rí aago kan à ń pè ní notification bell. Ẹ tẹ̀ ẹ́. Tẹ́ bá ti tẹ̀ ẹ́, á gbé àwọn option kan jáde, ALL, all tó wà lókè yẹn, ẹ tẹ òun náà. Tẹ́ bá ti wá tẹ̀ tán, ẹ like ẹ̀. Ṣé rí, mo fẹ́ kẹ́ ẹ máa comment kí n mọ ohun tó wà lọ́kàn yín lórí àwọn nǹkan wọ̀nyí, ojú tẹ̀yin náà fi wò ó. Tẹ́ bá ti wá ṣe yẹn, ẹ máa share fáwọn ènìyàn kí wọ́n lè mọ ohun tí ẹ̀yin náà ń gbádùn nìkan nìyí. Ẹ wo fídíò Kwankwaso, ọ̀rọ̀ tó sọ.
It requires a lot of efforts and so on and so forth. So I hope he will take it easy so that we can continue with the struggle to ensure one solid and prosperous Nigeria. So I'm so happy that that combination. My only worry is the platform. This platform, I don't know. I know he's a strategist, Bola Tinubu. He's a good man. I had reasons to sit down with him uncountable number of times from 1992 to date. The only thing is I don't know. I wish I would see him to ask him what he will tell Nigerians that he will do differently from what Muhammadu Buhari is doing today. That's my serious concern for him. Ordinarily, if I cannot get it, I can recommend him.
Mo lérò wípé ẹ̀yin náà fúnra yín ti rí i, ẹ sì ti wo ohun tó sọ. Ẹ̀yin náà fi èrò yín máa gbé gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tó sọ yẹn. Òun ló fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè yìí máa ń wo àwọn tó wà nípò òṣèlú bíi pé kí náà tó ń wá náà. Wípé pẹ̀lú gbogbo tẹ́ ẹ ti ní, pẹ̀lú gbogbo ipò tẹ́ ẹ ti dé, kí ló tún kù tẹ́ ẹ tún wá? Ẹ ṣe fọ̀dọ́ langba síbẹ̀. Àwọn kan ń pariwo ẹ Peter Obi ni o, ẹ Àtíkù ni o, ẹ igbá kan ni o, gbogbo wọn pátá náà. Ṣé bí wọ́n ti ń wà nípò yìí, kí làwọn àmì tá a ti ń rí? Ẹ wá gbọ́ kinní kan, ṣe rí bá a bá mú àwọn nǹkan yìí tò níbi tó yẹ ká ti mú tò. Òfò ọjọ́ kejì ọjà ni o, nítorí pé béèyàn bá ń fomi tútù tẹ̀bà, tó bá ń fún lésì kan tí ò tẹ́ lọ́rùn, tó ń fún ní result tí ò tẹ́ lọ́rùn, ṣé bóyá kó gbìyànjú omi gbóná wò ni? Bẹ́ẹ̀ lọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń bi tá a dé dúró yìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ wá ríro kọ́bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ wá ríro kankan, léyìí tó sì jẹ́ wípé ó yẹ ká máa ṣàgbéyẹ̀wò eléyìí wẹ́rẹ́wẹ́rẹ́. Gbogbo ẹ̀ ń lọ bí eléyìí, ipò nǹkan ń pakasọ, a sì wá ń wò sùn bí ẹni ọkọ̀ jálẹ̀. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin náà fojú wòye yín wò ó. Èrò tiyín, kí làmọ̀ràn tẹ ní fẹ́nìkọ̀ọ̀kan wọn lórí eléyìí? Kí sì ni nǹkan tẹ́ rò pé ó yẹ gẹ́gẹ́ bí ìlànà àgbà, pàápàá fún ọmọ Yorùbá? Bẹ́ẹ̀ ni, nítorí ilé la ti kẹ́sọ̀ọ́ ròde fún ọmọ Yorùbá lórí eléyìí. Ọmọ Yorùbá yòówù kó máa díje dupò, kí ni tẹ́ ẹ fẹ́ gbà lámọ̀ràn kó ṣe? Gbogbo àwọn comment ṣe é sì máa ń kọ́ ni mo máa ń rí. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe láti fi hàn pé nífẹ̀ẹ́ wa la máa ń rí, yóò máa ju yín ṣe lóòrèkóòrè o. Ẹni fàkà kan jẹ kó òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé yín lọ́ọ̀dẹ́ kó wá. Ẹ má gbàgbé wípé Bembeyeke TV lẹ̀ ń wò lójú òpó YouTube yẹn. Tẹ́ bá ti tẹ Bembeyeke TV sí, ẹ subscribe. Tẹ́ bá ti subscribe, ẹ rí aago kan lẹ́gbẹ̀ẹ́ subscribe yẹn, notification bell la máa ń pè é. Ẹ tẹ aago yẹn, ó máa gbé àwọn option kan jáde mẹ́ta kan. All yẹn ní kẹ́ ẹ tẹ, ALL. Ṣe rí gbàkígbà tá a bá ti gbé ètò wa jáde fún yín, lọ́wọ́ kan lẹ́ẹ̀rí tẹ́sí mọ́ kí la tún mú wá ní déédéé àsìkò yìí.